Báǹkì ní Smart àtọ̀rẹ́ ẹ̀ tí ń ṣiṣẹ́ adigunjalè. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn adigunjalè méjì kan, Smart àti Olùṣùkú. Wọ́n jẹ́wọ́ pé báǹkì làwọn ti ń jalè ní tàwọn. Àwọn kọ́sítọ́mà tí wọ́n wàá gbowó ní báǹkì ni wọ́n máa ń dènà dè láti ṣe wọ́n ní ṣùtá. Àyíká báǹkì kan níbi táwọn méjèèjì fara pamọ́ sí nílùú Agbor, ìjọba ìbílẹ̀ Ìkà nípínlẹ̀ Delta lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ Agbooga Ihun Security (AGS) ti tẹ̀ wọ́n lọ́jọ́ Túṣídéé, ọjọ́ 18 oṣù kẹwàá yìí. Ọ̀gá àgbà AGS, Kọ́múrèdì Monday Kiem, sọ nínú àtẹ̀jáde kan tó fi lédè pé òun àtàwọn ẹmẹ̀wà òun ń lọ síbi ìpàdé pàtàkì kan tí wọ́n fẹ́ẹ́ ṣe pẹ̀lú àwọn lọ́gàá-lọ́gàá báǹkì tó wà lágbègbè Òrògùdù ni wọ́n bá kẹ́ẹ́fín àwọn afurasí ọ̀daràn yìí. Wọ́n lúgọ de àwọn kọ́sítọ́mà tí wọ́n ń jáde ní báǹkì àtàwọn tó ń wọlé láti jà wọ́n lólè. Ó ní báwọn ṣe fẹ́ẹ́ mú wọn làwọn afurasí náà ki eré mọ́lẹ̀ kí wọ́n tóó lé wọn bá. Ìgbà tọ́wọ́ tẹ̀ wọ́n ni wọ́n rí i pé nǹkan bíi oṣù 5 sẹ́yìn làwọn dóòlà ẹ̀mí èyí tó pera ẹ̀ ní Smart níbi táwọn ọ̀dọ́ ti ń lù ú bíi kíkú bíi yíyẹ nígbà tó lọ́ọ́ digunjalè lágbègbè ọjà Balẹ̀kẹ̀. Díẹ̀ ló kù kí wọ́n sì dáná sun ún lọ́jọ́ náà kó tóó di pé ó sá látìmọ́lé tí wọ́n fi í sí. Ṣùgbọ́n ó ya àwọn lẹ́nu pé ọkùnrin yìí ò ronúpìwàdà, níṣẹ́ lọmọ elépo rẹ̀ tún ìgò rẹ̀ fọ́, ìdí olè jíjà ọ̀hún ló padà sí. Wọ́n láfúrásì yìí ti jẹ́wọ́ o. Ó ní baálé ilé lòun, ọmọ méjì lòun sì ti bí. Ìpínlẹ̀ Imo níyàwó àtọmọ òun wà. Ó ní lóòótọ́ ni wọ́n ti mú òun rí. Ìgbà tóun ráàyè sá láhàámọ́ tí wọ́n fi òun sí lọ́jọ́sí lòun pàdé èkejì òun Olùṣùkú. Èrò àwọn sì papọ̀ làwọn fi bẹ̀rẹ̀ sí í jalè. Kò sì tí ì ju ọ̀sẹ̀ kan táwọn bẹ̀rẹ̀ lọ. Monday ní ìbọn àtàwọn nǹkan ìjà míín ni wọ́n bá lọ́wọ́ àwọn afurasí yìí, àwọn sì ti ṣètò láti fà wọ́n lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n lè wọ́ wọn relé-ẹjọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.